Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kó o ṣe orí burúkú tó ní lọ́wọ́ òun lélẹ́yìí tó ń gbé yín nínú nǹkan yìí ló ń gbé Lizzy olórí burúkú yẹn nínú o, tó fi ṣe ṣó 10 fún mi o. Olórí burúkú àdó tó ṣì olòṣì ẹ̀dá nǹkan òṣì yìí ló máa gbá ski tẹ́ máa gbádùn ẹ̀ tẹ́ ẹ lè rí club. Wàá mọ̀ pé ní nǹkan kan lọ́wọ́ kò ní bá mi dá fún gbogbo yín. Kí ni mo sọ fún ẹ? Ìwọ olórí burúkú olòṣì èèyàn, ó kàn fẹ́ kí n bá tiẹ̀ jẹ́ ni.
Hello, mọ́.
Mo tún tún gbé sẹ́yìn kẹ́ lè gbọ́ dáadáa.
Oh, Jesus.
Àbòsí ló máa pààyàn tẹ́lẹ̀, iṣẹ́ yóò rí bí yẹn ṣe rí bí olóṣì èèyàn.
Sọ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ tètè come back fún mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bí mo ṣe wà yìí, I'm getting látàná mo lè sùn. Agent mi pè mí lánàá, ṣó ti yé yín sìn. Wọ́n sọ fún mi pé tó bá di Monday, customer bẹ̀rẹ̀ sí ní gba £185 lọ́wọ́ mi fún container mi tó wọ demurrage. Container mi dé sínú UK láti 2 weeks ago. But owó tí màá fi clear ní 6,780.
Jẹ́ ti rí pé mo parọ́.
Mo ní ju 2,000 lọ.
Jẹ́ ti rí.
Because owó yẹn bà gbogbo ọjà mi jẹ́. Mo ní láti máa gbé ọjà mi wá. Ṣó ti yé yín sìn?
Jẹ́ mọ̀ pé gbogbo ọjà mi ni mo fún àwọn èèyàn lórí Facebook.
two thousand nìkan ló wà lọ́wọ́ mi.
Ṣé mọ̀ pé gbogbo ọjà mi ni mo kó fún àwọn èèyàn lórí social media? Gbogbo àwọn tó wá sọ́dọ̀ wa, everything mo gbé fún wọn, everything pátápátá tí mò ń ta mo kó lẹ̀. Ó ti yé yín. Mo kó, mo wá gbé container mẹ́ta wá. Tó ti yé yín sìn. Ìgbà tí mo wá lọ bá olórí burúkú olòṣì àdótòṣì yìí, ṣó ti yé yín, olòṣì tó ń bá àwọn tenant sùn, aláyé bàjẹ́ yìí, ó wá sọ fún mi pé ah, kí n lọ yáwó. Mo wá ní pé ah, mi ò ń yáwó, pé ṣé ó wá ní pé mo lè lọ yá owó yẹn. Mo fẹ́ yáwó because mo ti ta gold mi, mo ti ta gold ẹ̀mí already tó fetch mi ní close to £40,000. Ó ti yé yín sìn, tí mo fi ń ṣe àwọn nǹkan tí mo nídìí lọ. Ṣó ti yé yín? Ìgbà tó wá sọ̀rọ̀, ṣó ti yé yín, ó wá mú gold mi jáde. Ìgbà tó sọ pé kò sí, so kò sí nǹkan tí mo lè ṣe lọ. Mo wá lọ ta gold yẹn, gold tí mo sọ fún yín sìn yẹn, mo wá lọ ta. Ó ṣàfọ́ọ̀ṣì mi ní close to £40,000. Ó ti yé yín sìn. Mi really need owó tó mọ̀ṣì bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé yín? Mo wá lọ tà because nǹkan táwọn yẹn ń sọ ní pé English tó ń sọ ní pé màá san 2,000. Mi understand bọ́n yẹn máa ń ṣe é ní bíbá. Ṣó ti yé yín sìn? Mo ṣáà tà ṣá, mo ṣáà lọ clear àwọn nǹkan tí mo fẹ́ clear. Mo clear everything tí mo fẹ́ clear. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, everything ta padà sípò. Ó ti yé yín sìn. Kò ní dá mi dá fún ìyá ẹ̀. Ṣọtí bí ọ̀dọ̀ Yínká tó send ẹ̀ sí yẹn, mo ti play ẹ̀ ṣáájú yín sìn. Ó ti yẹ nǹkan tó ń gbé yín nínú lè má tún tún play sí.
Oh, Jesus.
Má play, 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 play pa ni.
Mo ní láti má sọ fún yín.
Ẹ̀yẹn wá jẹ́ voice note.
Come back fún mi.
Òfò ló máa ṣe.
Bí mo ṣe wà yìí, I'm getting látàná mo lè sùn.
Ìyẹn lè ń ṣe ní pàtàkì.
Agent mi pè mí lánàá, ṣó ti yé yín sìn.
Òfò lẹ́ máa jọ ṣe ẹ̀yin méjèèjì.
Wọ́n sọ fún mi pé tó bá di Monday, customer bẹ̀rẹ̀ sí ní gba £185 lọ́wọ́ mi fún
Nǹkan tó fẹ́ play lélẹ́yìí, nǹkan tó fẹ́ wá play lórí Facebook nìyẹn.
Container mi dé sínú UK láti 2 weeks ago. But owó tí màá fi clear ní 6,780. Mo ní ju 2,000 lọ because owó yẹn bà gbogbo ọjà mi jẹ́. Mo ní láti máa gbé ọjà mi wá. Ṣó ti yé yín sìn? 2,000 nìkan ló wà lọ́wọ́ mi. Now kìíní yẹn máa wọ demurrage. I'm tired. Mo ti sọ yìí, mo kò tí máa ṣe. Ṣé kò yé yín sìn? Wọ́n ti release container yẹn láti ibi 2 weeks ago tó ti dé ni wọ́n ti release ẹ̀. Ó tún mi lówó tí máa fi clear gbogbo owó. All the money in total is 6,780. £2,000 péré ni mo ní. And tó bá di Monday, customer máa gba £185 lọ́wọ́ mi Every blessed day ni wọ́n ti rí owó yẹn. Mo ti fẹ́ ẹ jọ̀ọ́, ṣàánú fún mi, ẹ jọ̀ọ́. Mo ò ní anybody.
Nǹkan tó fẹ́ wá play leléyìí o.
Financial.
Nǹkan tó fẹ́ wá play leléyìí o. Ẹ má má dá wọn lóhùn.
Sú mi. Ó ti sú mi. Ó ti sú mi gan. Ó ti sú mi.
Ọlọ́run má máa jẹ́ kó dáa fún yín o. Ó ti yé yín sìn. Àṣẹ ọ̀dọ̀ àwọn olórí burúkú tí mo wà yìí náà ni. Gẹ́rẹ́ tí kinní yẹn ṣẹlẹ̀ báyìí, Ọlọ́run ló sọ pé kí n má gbẹ̀bẹ̀. Tí Lizzy ṣe gbẹ̀mí tó, mi ò gbẹ̀bẹ̀. Bó ṣe bẹ̀mí tó, mi ò gbẹ̀bẹ̀. Mo ní kó bọ́ sí orí Facebook. Ta ló gbọ́ sórí Facebook ni ó ṣe é ṣe kí n dá lóhùn. Ó ti yé yín, because mi ò ń ṣọlọ́run. Bó ṣe bẹ̀mí tó, mi ò dá lóhùn. Èmi ló ṣe ṣó 10 fún òní ṣe wú ẹ̀mọ́ láyé ẹ̀. Mi ò ní wà lọ́dà anybody tó máa sọ pé kí n má gbapá, kí n má gbẹ̀sẹ̀. Ń ṣí èrè ní ẹ sanwó lé mi ni. Olórí ẹ jẹ́ president ni. President gan ò ní sọ pé kó má gbẹ̀pá, kó má gbẹ̀sẹ̀. President kò lè sọ fún ẹ pé kó má gbapá, kó má gbẹ̀sẹ̀. Nǹkan òṣì tó fẹ́ lọ play lélẹ́yìí, olórí burúkú yẹ òfò. Gbogbo customer ló padà, gbogbo kó lọmi tó lọ pátápátá ló padà tó lọ sẹ́ni fún ẹ ti pé olórí burúkú set of people ní gbogbo wọn. Ẹ máa bá mi dúpẹ́ pé mo kúrò lọ́dọ̀ olórí burúkú tí wọ́n pè ní òtòṣì ẹ̀dá Lizzy. Àwọn tó fìtì ẹ̀ náà ló wà lọ́wọ́ ẹ̀ yẹn, because Ọlọ́run ò ní jẹ́ kémi padà sí ẹ̀ sàárọ̀. Àní ẹni tó máa ń rajà lọ́wọ́ mi sẹ́, mo ń bọ̀. Ọlọ́run jẹ́ kí ó wà available. Ọlọ́run jẹ́ kí lady yẹn wà available. Ó máa ń rajà lọ́wọ́ lady yìí, kò lè má wàá rajà lọ́wọ́ mi. Ó máa ń rajà lọ́wọ́ mi gan ni. Ṣé kò yé yín? Tí lady yìí bá rajà lọ́wọ́ mi báyìí, hey Jesus, tí lady yìí wá wá sọ́dọ̀ mi tó wá rajà, mọ́mì, ó máa ń rajà. Ẹ mọ̀ kéèyàn máa rajà gan lọ́wọ́ èèyàn. Lady yìí máa ń rajà gan lọ́wọ́ mi. Mo kàn wí pé títí time Lizzy, lady yìí ò yọjú. Títí time Lizzy, lady yìí ò yọjú. Mo wí pé kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀mi àti Lizzy ṣe pínyà báyìí, ó ní pé òun máa wà nínú mọ́tò báyìí, òun máa bọ́lẹ̀ nínú mọ́tò láti rí train, òun ò ní rí train. Aunty, when you normally, aunty, when I was with Lizzy, when I was with Lizzy, what happened that you don't come again to buy things for me?
Sorry?
What happened when I was with Lizzy and you never come back to buy things for me? What happened?
I'm traveling. I cannot get to your shop. I will enter train. I will take a bus. If I say let me, I will stuck in what is it called? Woolwich.
Ní gbogbo ìgbà
I can never.
tí woman yìí bá wá sọ́dọ̀ mi, ọjà tó rà tó kéré jù òun ni 1,200. Ọjà tó kéré jù nìyẹn o. Tí woman yìí bá wá, òun ni 1,200. Ọjà tó kéré jù nìyẹn o. Mi ò dẹ̀ rí woman yìí mọ́, mi ò rí mọ́. Ìjọ́ tí woman yìí dọ́dọ̀ mi báyìí, mo pè pé mo ní gbà, ṣé o hate Lizzy? Ó lóun hate Lizzy. Ó ní òun máa dé Woolwich báyìí, òun ò ní rí mọ́tò mọ́, òun máa stuck pa, òun ò ní lè dọ́dọ̀ mi. Òun máa yẹ padà sílé nìyẹn láì mọ iye gbà. May God bless you for coming back.
Yes.
All of you that come back, ẹ ní mọ̀ṣì láyé yín. Àwọn ọmọ yín ò ní jẹ ìkorò nínú ayé ní agbára ẹ̀jẹ̀ Jésù. Mo ti fi ìkorò èèyàn sílẹ̀. Ìkorò ẹ̀dá ni Lizzy Anjorin, olórí burúkú omíyalé. Ìkorò ẹ̀dá ni wọ́n. Mo ti fi wọ́n sílẹ̀. May God bless you, ma. Thank you so much. Ìrìn àjò yín ò ní di ìrìn àjò ọlájò ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ mọ̀ bí mo ṣe ń ṣàdúrà fún yín, gbogbo ẹ̀yin customer mi. Without you, ibo ni Anna ò bá dé sí? Without you, my customer, ibo ni Anna ò bá dé sí? Thank you guys. May God bless you guys. Before, before, nígbà tí mo wá bá ẹ, òun lélẹ̀. Before, before.
Oh Jesus.
Òfò ló máa ṣe lè wá jẹ́ nǹkan kò ní dá fún ìyá gbogbo yín àti olórí burúkú Yínká tó gbé fún, kò ní dá fún. Kò ní dá fún Yínká tó gbé fún.
Fún mi, ẹ jọ̀ọ́, nítorí Bí mo ṣe wà yìí, I'm getting
Kò yé ìyá ẹ̀. Alábòsí Yínká tó gbé fún á jẹ wòtòwòtò tó máa gbà skilliciously. Kò yé ìyá ẹ̀.
Ní pè mí lánàá ṣó ti yẹ
Òfò lẹ́jọ́ máa ṣe gbá yẹn bẹ́ẹ̀ gbé síwájú, yẹn bẹ́ẹ̀ ṣe báyìí, yẹn bẹ́ẹ̀ fà sẹ́yìn.
Hello mọ́.
Òfò ló máa ṣe.
Jesus.
Mo ní láti má sọ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ tètè come back fún mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ̀yin olòṣì, ṣé lè jẹ́ voice note tẹ́ fẹ́ wá play lórí social? Eléyìí jẹ́ nǹkan tá a rí rí. Kò ní dáa fún ẹ. Wọ́n sọ fún ẹ pé ibi tẹ́mi ti kọ́ ṣe mi ò lójú tì ní. Kò ní dáa fún ìyá ẹ̀mí tí mo lè gbé baby mi, boyfriend mi, mo lè gbé wá sí online tá a máa máa dóra wa ń bẹ̀. Kò ní bẹ́ńṣọ fún ìyá yín tí mo lè tó live chat tẹ́ máa máa rí tó ṣe ń dómi. Àbólófo ni, àbólóṣì nìyí ni. Ṣé mi wá give a fuck pẹ̀lú gbogbo voice note olórí burúkú? Ṣé lè jẹ́ voice note wọ́n sọ̀rọ̀ nípa concrete evidence tó ní? Kò ní dá fún yín. Eléyìí lẹ́fẹ́ ló wá ń sọ fún Yínká pé nǹkan tó fẹ́ fi náà nẹ̀ nìyẹn. Yínká wá ń sọ pé, ah, voice note yìí ni kí lorúkọ ẹ̀, àdótòṣì omíyalé, òun ló fẹ́ fi nail náà Máyọ̀wá lórí social media. Òfo ló máa ṣe, ó máa ṣòfò, wá ṣòfò, wá ṣòfò. Olórí burúkú, ẹ ò sọ fún wọn tí mo ṣe package ginger sí alájà ẹ, ò sọ fún wọn o pé mo package ginger fún ẹ. Ò sọ fún wọn lórí social media o pé mo fún ẹ lówó bus pass, owó train tó fi wá sí London, pé mo fún ẹ. Ò sọ fún wọn lórí Facebook pé mo transfer, mo send transfer fún ẹ. Ó sọ fún wọn pé bó ṣe lọ sí kóòtù yẹn, ò lọ sí kóòtù yẹn kò lówó ẹ o. Mo ṣe transfer láti inú account mi, mo send ẹ̀ sí ẹ. Ìjọ sọ fún yàn, ò ní lè sọ. Olè epo mi tó jẹ, àtàtà mi tó jẹ, ó máa bì alájà ẹ because ṣẹ̀ṣẹ̀dá mi ò ṣẹ́. O fẹ́ gbé ẹrù ẹlẹ́rù rù ni, ibẹ̀ ni ibẹ̀ ló máa gbà kú. Ẹrù ẹlẹ́rù tó máa wù yẹn, ẹrù ẹ ló máa gbà kú. Omíyalé agbára ya ṣọ́ọ̀bù, ibẹ̀ ló máa gbà kú. Jẹ́ n tún bẹ́ẹ̀ play ẹ̀, abẹ́ play ẹ̀ tó máa gbà sí, máa tún gbé sínú cassette, máa gbé ojú ẹ̀ sí, máa gbé sórí péjì mi. Ibẹ̀ lẹ máa mọ̀ pé mi give a fuck. Àní màá bá yín tá tán délẹ̀ tó máa gbà sí. Oyè ẹ̀ Lizzy tó gbọ́mọ mi ṣépè, mi ò sá fún yálàyà ẹ̀, wá sọ pé voice note tẹ́lẹ̀, òfo ló máa ṣe. Èmi ni speaker lórí social media tó yẹ kẹ́ máa sá fún, ẹni tí ò ní tìjú. Òye ìyá yín ṣó ti rí ẹni tó ìgbà tí ní tìjú, ẹ máa sá fún, ẹ máa sá fún. Èmi ni speaker tó yẹ kẹ́ ẹ máa sá fún. Ẹ máa lọ́n lọ yín because mi ò ń dá sọ́wọ́ èèyàn. Ayé àtijọ́ ni mò ń jẹ gun fighting, mi ò ń ṣe gun fighting. Mo máa ń lọ ní ẹni tó bá wùn ẹ́ kó bú, kò kàn mí. Tó bá ti dọ́dọ̀ mi, tó bá dọ́dọ̀ mi, láyé ẹ máa bàjẹ́. Mi ò ṣe gbogbo òṣì yẹn mọ́. Ó bá jẹ́ bẹ́ẹ̀ sí mi kán máa bú ẹ, mi ò ní dẹ́ ẹ lóhùn, mi ò ní dẹ́ ẹ lóhùn kó máa bú mi. Tó bá ta sí mi torí pé mo súnmọ́ yàn, ó wá ta sí mi, ibẹ̀ láyé ẹ máa ti bàjẹ́. Pé ayé ẹ bàjẹ́ báyìí. Wo lórí burúkú, ẹ wo voice note tó lórí burúkú fẹ́ play.
Hello, mọ́.
Máa make sure pé mo tún gbé sórí YouTube, máa gbé sórí Instagram, máa gbé sórí TikTok. Kò síbi tí mi ní gbé voice note yìí sí. Wàá mọ̀ pé mo yàrá ìjù báyìí lọ. Òfo ló máa ṣe, kò ní dáa fún ìyá ẹ̀. Ó bó ní supporter, òfo ló máa ṣe, òfo.
Oh Jesus. Mo ní láti má sọ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ tètè come back fún mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bí mo ṣe wà yìí, I'm getting látàná, mo lè sùn. Agent mi pè mí lánàá, ṣe sí yín sìn. Wọ́n sọ fún mi pé tó bá di Monday, customer bẹ̀rẹ̀ sí ní gba £185 lọ́wọ́ mi fún container mi tó wọ demurrage. Container mi dé sínú UK láti 2 weeks ago, but owó tí màá fi clear ní 6,780. Mo ní ju 2,000 lọ because owó yẹn bá gbogbo ọjà mi jẹ́. Mo ní láti máa gbé ọjà mi wá. Ṣó ti yé yín sìn? 2,000 nìkan ló wà lọ́wọ́ mi now. Kìíní yẹn máa wọ demurrage. I'm tired. Mo ti sọ yìí, mo kò tí máa ṣe ṣé kò yé yín sìn. Wọ́n ti release container yẹn.
Tẹ́ bá lè cut ẹ̀ Ẹ bá lè cut ẹ̀ torí mi ṣe fẹ́ fi voice mi sí.
Láti bí two weeks ago tó ti dé
Máa yín play ẹ̀ tán.
Ni wọ́n ti release ẹ̀.
Ẹ bá distribute ẹ̀.
Ó tún
A lè rà láàánú tó máa tún fún wa lówó.
Gbogbo owó, all the money total is 6,700
Ẹ̀yin olóṣì. Olórí burúkú, ẹ̀yin oníṣẹ́.
£2,000 péré ni mo ní.
God will bless you o.
Monday.
Sister, kí lorúkọ yín?
£185 lọ́wọ́ mi every blessed day. Mo máa ti rí owó yẹn.
Mo ti ń play voice note yẹn.
Mo ti fẹ́.
Ó ti yẹ yín. Ẹ lọ wò lórí.
Ẹ jọ̀ọ́, ṣàánú fún mi, ẹ jọ̀ọ́. Mo ní anybody tí mo lè wọ́n mi lọ́wọ́ Financial.
Ló máa ṣe.
Mi lé anybody rárá. Mo ti sú mi.
Ayé ẹ̀ máa ṣòfò ní olóṣì.
Ó ti sú mi. Ó ti sú mi gan. Ó ti sú mi.
God will bless you, mommy. Àwọn tó sọ pé wọ́n fún wa ní 10 million nìyẹn o. Ó ti yẹ yín sìn. Ẹ wá sọ pé ní voice òfò ló máa ṣe. Òfò. Jẹ́ kò yẹ. Òfò ló máa ṣe. Jẹ́ kò yẹ ìyá ẹ̀. Òfò ló máa ṣe. Jẹ́ kò yẹ. Ìyá alálùbáríkà tí mo kọ́kọ́ send voice note yẹn sí. Màmá yẹn wà lọ́sípítù ni. Ẹ jẹ́ bẹ́ẹ̀ máa bẹ̀yìn. Olórí burúkú lẹ́yìn, olóṣì lẹ́yìn. Ẹ̀yin olòṣì, ẹ̀yin òtòṣì. Òtòṣì lẹ́yìn. Ìyá yẹn tá ní pé kò sí lọ́sípítù ni. Ṣé kò yẹ? Èèyàn tó rán sí mi kò rí mi pè, kò rí mi dá sí ni. Tálẹ́ni yẹn rí mi pè ní mi ìmọ̀ bóyá ẹni yẹn mọ nọ́mbà mi. Ṣé kò yẹ lórí burúkú ẹ̀? Ìmọ̀ á bá ọ̀dọ̀ yín èmi. Èmi á nídìí oore, màá rọ bẹ́ẹ̀ yín olórí burúkú, ẹ̀yin òtòṣì èèyàn. Ẹ̀yin tẹ́ rí jẹ́jẹ́, ẹ̀yin tẹ́ wọṣọ gidi, ẹni tí ò wọṣọ gidi sọ́rùn tó pe rẹ̀ ní nọ́ọ̀sì ìlú òyìnbó. Olórí burúkú má ṣàkóní bá mi dá fún ìyá ẹ̀. Tó ṣe sọ pé ó ní voice note tó fẹ́ wá play lórí social media, ó fo ló máa ṣe. No. Òfo ló máa ṣe. Ó wá ní pé ẹ Yínká o, Yínká TNT, sáré bá mi tọ́jú voice note yìí o, màá fi bàtà yí ẹ jẹ́ àti gbogbo èso tó wà nínú ẹ ni wàá fi bàtà yé wọn jẹ́, because gbogbo èso nínú ẹ kò sí ìkọ̀gbẹ́ kan. Kò yé ìyá.